My beautiful and amazing people, no be small thing o. Prime Boy can no longer hold it again. He has finally come out for Iya Mohbad. Hey, hey. Wonders, they say, e shall never end. No be small thing o. For inside this very update, make I no take much of una time, a quick one. Make una make sure say una hear all the secrets wey Prime Boy expose from beginning to the end. I talk am before say Prime Boy dey in a better position to say a lot of things to Iya Mohbad because im dey with Mohbad right from childhood. Na im know wetin im eye see as Mohbad no dey to talk am again. My people, make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ẹ̀yin èèyàn, ẹ kí ni mo ṣe fún ìyá Mohbad? Ẹ ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ tẹ wà á kọ́ níbí báyìí, ẹ̀yin abiyamọ tẹ wà á níbí báyìí, láàrin mi àti yín, ṣé kò ń ṣe pé ìyá yẹn ìkà ni? Ẹ àwọn abiyamọ gan mọ̀, àwọn abiyamọ wà níbí báyìí, wọ́n mọ̀. Ẹ mi mọ́wọ́, mi mẹsẹ̀. Ẹ mo mọ ìkànnìyà yìí, èmi tí mò ń jà fún ọmọ ẹ, tí mò ń tọ́ ọmọ ẹ. Ẹ kálá gan ajé, mi lè parọ́ fún yín o. Mọ́mì, ẹ kàn jẹ́ kí n wá, ẹ jẹ́ kí n, ẹ fẹ́ kí n máa, I feel like crying right now, I swear to God. Ìyá yẹn fẹ́ jẹ́ kí n máa sunkún ní sẹ́ẹ̀kọ́ tí ìyá yẹn fẹ́ nìyẹn. Ẹ jẹ́ bá mi bẹ̀ mọ́mì Mohbad, ẹ bá mi sọ fún ìyá yẹn kó wá sọ tòótọ́. Ẹ má jẹ́ kó rán mi lọ sẹ́wọ̀n tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀. Ẹ ṣàánú mi. Ẹ ní ṣoríire, ẹ̀yin lẹ máa sunkún. Ẹ Ọlọ́run gbàánú dìde, ẹ̀yin kẹ̀ ẹ ní level, devil yín ò ní level ajé. Ẹ ẹ mi rí ibi tí investigation ti ń lo 3 months rí. Mo lo 3 months nínú cell, 3 months, mo lo 3 months nínú cell, 3 months ni mo lò nínú cell. Ìlú dúdú ni máa ń pè èmi ni mo fún lórúkọ ìlú dúdú, no light. Ìgbà tí mo dé inú ibẹ̀ cell, ìmọ́lẹ̀ tún ni wá nínú cell, inú cell ìmọ́lẹ̀ tún là wá nínú cell. 3 months ni mo lò nínú bẹ́ẹ̀ yẹn. 3 months. Ó fi ọkàn mọ́ sí mi, ó fi sí ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run for good 3 months. Ó fi ọkàn pop sí mi sí ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run for good 3 months. Ẹ popsi mi sí kọ́ máa wá sí cell wá wó mi, inú mi ò ní dùn. I will be smiling as if I'm happy. Tó bá ti kúrò báyìí, màá máa ké nu cell ni. I will be crying, no one to talk to, no one to tell. I can't, who I wan tell? Who I wan tell say I no know anything about it? Mi ì mọ ibi tọ́rọ̀ mi máa nù cell. Wọ́n pa ẹ máa wo mama Mohbad yìí o, wọ́n pa ọmọ yín, ẹ̀yin fúnra yín gan ẹ wá wo mi nù cell. Ẹ get ni. Mr. Grues, good afternoon, sir. Wọ́n pa ọmọ yín, ẹ tiẹ̀ wá bú mi, bó tiẹ̀ jẹ́ kẹ́ wá sínú cell, kẹ́ wá bú mi nínú cell, kẹ́ wá ní ó pọ̀ ọmọ mi, ìwọ Ibrahim yìí kìíní kan. Ìyá yẹn ò yọjú rí nínú cell. Ṣèbí mo tiẹ̀ rí bàbá lẹ́ẹ̀kan, mi ò fẹ́ mọ̀ nǹkan tó wá ṣe, mo ṣáà rí wọn lẹ́ẹ̀kan tó ní Prime Boy làwọn wá béèrè. Mi ì rí ìyá Mohbad kó tiẹ̀ wá ní, kó tiẹ̀ jẹ́ pé ó fẹ́ wá ṣépè fún mi. Ẹ bó tiẹ̀ jẹ́ pé ó máa ya mí láṣọ, ọlọ́pàá máa ní, "Ah, leave am, leave am, ah, no worry, we go do the needful, leave am, leave am." Ìyá yẹn ò wá for once. They were busy, ó ń sáré kiri fún ogún, ó ń sáré kiri fún ọrọ̀, ohun asán, ó ń sáré kiri fún ohun asán. Ọ̀jálé onílé ní ẹ fẹ́ fi bo tiyín lẹ́yìn. Ẹ ọ̀rọ̀ tọmọ ọlọ́mọ fi ìpọ́njú kójọ, Ọ̀rọ̀ tọmọ ọlọ́mọ fi làálàá kójọ, ọ̀rọ̀ tọmọ ọlọ́mọ fi wàhálà kójọ, ṣé show tí tó máa yáṣù lọ ní ká sọ ni? Ẹ ṣé show tó máa tọrọ àwọn èèyàn pé ká tẹ̀lé kọ́ tẹ̀lé òun ni? Ṣọ́jọ́ rírí jẹ ni? Ṣọ́jọ́ àìrí jẹ ni? Ṣéjọ́ ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ pebi sùnmà ló pọ̀? Ìyá, tó bá jẹ́ ẹ mọ wàhálà tọmọ yín ṣe kó tó dépò yẹn ni, wọn ní ẹ ní mọ̀ kankan tí wọ́n pé ẹ fẹ́ fi síkùn. Tó bá jẹ́ pé ẹ mọ wàhálà Mohbad má jìyà gan. Ah, mama, ọjọ́ tẹ́ pé àní sùn mọ́jú, èmi àti ẹ̀ máa máa ṣe 7 to 7, 7 days. Àwọn máa wọ́n ẹni tó bá ti sùn báyìí, a máa pariwo lóru, ewéré jí. Àti bẹ̀rẹ̀ kí nìyẹn ti mọ́ mi ládẹ́gbẹ́ níbọ̀ tó máa ń sùn lẹ́gbẹ̀ẹ́ báyìí, jí wéré. You understand? Bó jẹ́ mi ni mo ń sùn, jí wéré, a máa play. We are like brothers. Lóòótọ́, fame came into us at the part. That's life journey, life journey nìyẹn. But a tún padà, a padà, ẹ a padà. Ó sọ fún mi pé label ni, ó ní label tóun wà ní wípé kí n trust òun, pé mo ṣàmọ́ pé òun ò lè ṣe yẹn. Mo dẹ̀ gba ọ̀rẹ́ mi gbọ́. Mo ní àwọn ọmọ mi náà understand yẹ tí mo yẹ wà, mi ò stress yàn, mi ò stress yàn. I no dey do pass myself. Me, I'm going through a lot. I don't expect you to be not to go through a lot. I know everyone is going through a lot. I know everybody is going through a lot. Gbogbo wa lójú wa ń rí inú ayé, gbogbo wa là ń jìyà inú ayé, gbogbo wa la tún àsìkò gbádùn tún máa wà fún wa. Èmi àtọ̀rẹ́ mi a dẹ̀ padà unite. Ẹ tẹ́ pé wọ́n máa bá mi sọ̀rọ̀ kí n má worry, òun máa kúrò ní lẹ́bẹ̀ yẹn fully. Èmi àtòun kí n pé kí n tiẹ̀ máa support òun. Mohbad máa bẹ̀ mí kí wọ́n máa gbé pẹ̀lú òun. Èmi ni mo máa sọ ń pẹ́, ọmọ ìyá mi, ó mọ̀ pé mo ní life mi láti live, you have your own life to live too. Ẹ má worry, pè mí anytime, máa yọ sí ẹ. Bójú òru ló pè mí, màá wá bí máa ṣe dọ́dọ̀ ẹ. Pè mí anytime. That was why mo ṣe máa ń mọ̀rọ̀ mi ṣe. Anytime tó bá ti pè mí, anything tó bá ti ní òun fẹ́, mo máa bá fẹ́ ẹ. Ọ̀rẹ́ kọ̀ọ̀kan wọn bí èmi ni mo ní pride jù, èmi ni mi gba nonsense jù. Èèyàn ordinary person kan ò lè sọ pé kí Prime Boy ṣe bí bouncer tẹ̀lé òun wọ stage tí máa ṣe pọ̀, torí orí Mohbad ò ń ṣọ̀rẹ́ mọ́. Tí bá wà lọ́dọ̀ Mohbad tí mo lọ kí ní Lẹ́kí, ó máa ní kí n pe mumsy mi, ó máa ní kí n pe mumsy mi, ó máa fowó ránṣẹ́, ó máa pe mumsy mi, ó máa bá wọn sọ, "Mummy, kìíní kan iṣẹ́ ni òun ló jẹ́ wọn á rí yín o, mummy." Ó máa bá mumsy mi sọ̀rọ̀, ó máa pàbúrò mi, máa ní pàbúrò mi again. Ṣẹ́ni tó ń ṣe irú kan bẹ́ẹ̀ fún mi, tó yí nǹkan àkànṣá nípa family mi ni máa hurt ẹ. Tó máa bá mumsy mi sọ̀rọ̀, "Mummy, ẹ má worry, Ọlọ́run máa ṣe ogun, Ọlọ́run máa ṣe yanu kìíní kan." Mumsy mi máa gbàdúrà fún, gbàdúrà, gbàdúrà fún ẹ. Ẹ à ìyá lè rí ìbẹ̀rù Ọlọ́run o. Tó bá tiẹ̀ bẹ̀rù kankan, Mrs Abọ́sẹ̀dé, ẹ bẹ̀rù ẹ. Ẹ à ìyá lè rí ìbẹ̀rù Ọlọ́run o. Tó bá tiẹ̀ bẹ̀rù kankan, Mrs Abọ́sẹ̀dé, ẹ bẹ̀rù Ọlọ́run o. My petition is still there now. Please tell this woman should do the needful. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹ sọ fún wọn kó ṣe needful, please. Ẹ jọ, ẹ bá mi bẹ̀yà yìí kó ṣe needful. Ẹ tó bá jẹ́ pé ẹ mọ̀ pé Wùnmí ò mọ̀ ọ́n kan pa ọmọ yín, ẹ jáde kẹ́ wá fi gbogbo àyà sọ fún wa pé irú ọmọ bíi Wùnmí lẹ tún gbàdúrà pé gbogbo àwọn ọmọ tó kù yín fẹ́. Ẹ àbó mọ ni. Ẹ tó bá jẹ́ lóòótọ́ ìyàwó rere ni Wùnmí, ẹ jáde kẹ́ tún wá kẹ́ wá ṣépè fún wa pé à ní pé tí gbogbo àwọn ọmọ tó tara yín bá jáde bá wá, ọmọ bíi Wùnmí lẹ tún fẹ́ kọ́ fẹ́. Ẹ jáde bẹ́ẹ̀. Tẹ́ bá ti lè ṣe bẹ́ẹ̀ yẹn, ó ti ṣe ẹ. I never see am o, I no believe o. Wọn ló dà kó ti ṣe rí nǹkan tí èèyàn bá tayé wá, ó kúkú lè ṣe náà. Kò sí kò tí ya ẹ̀hún tí fẹ́ kún ṣe ẹkún fẹ́, kò sómi ojú rí, dry sea. Ẹ na Yorùbá fíìmù ni wọ́n máa ti lò fún Yorùbá fíìmù. Ìjábá máa wo fíìmù, tábà máa wo àwọn old fíìmù yẹn nígbà táwọn Fádèyí Olóró sì ń ṣe fíìmù yẹn, wọ́n ti lò yá ẹ̀ many many times. Torí máa rójú ẹ̀, mo rójú ẹ̀ nù kòtò ayé, mo rójú wọn ẹ̀. Kí ló rò? Ṣé o notice àbí mi kò lọ wo fíìmù yẹn? Ó wà ní YouTube, ó dà pé ó wà lára àwọn tó lò ń kòtò ayé mẹ́rin. Àwọn abiyamọ, àwọn abiyamọ ayé wọn ń ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn abiyamọ ayé wọn ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ Gbogbo èèyàn tó lájẹ́ ń sìn, wọ́n fi ń bora wọn láṣìírí ni, wọ́n fi ń ṣe rere fúnra wọn ni. Ẹ gbogbo àwọn tó lájẹ́ ń sìn, àwọn gbogbo wo àjẹgàn ni ìyá mi, àjẹ́ ní àjẹ́ ní everybody. Abiyamọ tó bá ti ń fàdúrà jagun pé kọ́mọ òun máa wálẹ̀, àjẹ́ àdúrà ni. Àjẹ́ Ọlọ́run wà, kò ń ṣe àjẹ́ Ọlọ́run wà. Àwọn àjẹ́ normal normal gan, wọn ń ṣe bí anyhow. Tẹ́ bá tọ́ wọn, wọn kì í tọ́ wọn yín. Tẹ́ bá gbé sára yín kọjá mọ́ṣáláṣí, wọn ò ní tọ́ yín. So why tẹ́yìn ṣe wá ta ló tẹ advice yín náà? Ah, Mohbad, mo dẹ̀ filẹ̀ ẹ́, mo dẹ̀ ń sọ fún, mo ń sọ fún ṣóńgbà yẹn, mo ń sọ fún, mo ní Mohbad, calm down now, ẹ ó yá, má bínú, yá jẹ́ a máa lọ. Tó bá jó ti ra gbọ́ràn sí mi lẹ́nu ni, tó ti ní òkè já lọ, tó ń gbọ́ràn sí mi lẹ́nu gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ̀, tí bá ní òkè òkè tó dẹ̀ sí, ó ti yẹ kókó òní ṣe náà. Mi ò lè máa bára tí bá ti rọ̀rẹ́ mi kan tó ní Prime Boy, ó ti tó, ti tó, ó ti yẹ, máa calm, máa tẹ ìgbọ́ràn sí lẹ́nu. Mo lè mú yìí lè máa pa ọ̀bọ̀, máa calm díẹ̀ díẹ̀ pé àwọn máa dẹ̀ dákẹ́ tí tó máa fi kúrò lọ́kàn mi. Mi ṣẹ̀ṣẹ̀ ń bá Mohbad sọ̀rọ̀ náà, mi ṣẹ̀ṣẹ̀ ń advice ẹ̀ náà. Ẹ ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń bá sọ̀rọ̀ ni? Ẹni tó pa gúnugún ní tádún, ẹni tó pa kàlàmàgò ní tóṣù. Gbogbo ibi tó bá wù yín kẹ́ sáwọ̀, ẹ̀sìn lè máa gbé jáde. Gbogbo ibi tó bá wù yín kẹ́ forí yín pamọ́ sí, ẹ̀sìn Ọlọ́run máa wá yín rí, ó máa wá yín kàn ni. Ìyá Mohbad, please, ìgbà míì ìyá Mohbad yẹn kàn máa kó sí mi lẹ́nu ni. Ó ti yẹ Mrs. Abọ́sẹ̀dé, ṣé kí n lẹ petition mi kí n fi ṣe wallpaper bí báyìí? Ṣé n lẹ petition mi? Mo ti petition yín o. Ẹ jẹ́ kémi àti yín ká jọ lọ pàdé ní court, ká lọ pàdé ní police station. Ẹ jẹ́ ká jọ lọ pàdé ńbẹ̀. Mi ì ṣáà ní ká lọ pàdé ní ibi táwọn ìka wà. Mi ì ní kẹ́ máa bọ̀ ní oríta mẹ́ta ní Kòròdú. Mi ṣáà ní ẹ jẹ́ ẹ̀yin ẹ débẹ̀, mo dẹ̀ ń bọ̀, àbí kẹ́ débẹ̀ wàá bá mi bẹ̀. Ẹ máa bọ̀ ńbẹ̀ kí mi àti yín jọ jomi toro ọ̀rọ̀, kí òótọ́ jáde, kí òótọ́ fọhùn. Ẹ mo bẹ̀ yín ni, Mrs. Abọ́sẹ̀dé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣòdodo, ẹ ṣòótọ́. Ẹ wọ́n tara mi rà, mo gbé wá. Ẹ ṣòdodo yeye, ẹ ṣòdodo yé mi, iye mi, ẹ ṣòdodo, wọ́n dẹ̀ ṣòdodo. Ẹ ha ẹ èmi ẹbí mi máa jẹ́ ìdójútì fún Ogun State. Ọmọ Ìjẹ̀bú wọn ń parọ́ mọ́ wa, wọ́n ń parọ́ mọ́ Ogun State. Tẹ́ bá tún ní ẹ fẹ́ lọ fà, táwọn ọmọ Ògùn bá bínú tán, èmi ni mo ṣe mo ní kọ́ ní sùúrù kọ́ sí mẹ́dọ̀. Táwọn bàbá Ògùn, àwọn bàbá Ìjẹ̀bú, àwọn màmá Ìjẹ̀bú, àwọn jìlẹ̀jìlẹ̀ tó bá ti wèrè pé bólẹ̀ tán, ó máa ẹ Ọlọ́run ní jẹ́ kẹ́ fi kan tó yẹ kẹ́ fi ṣẹ̀sín ṣẹ̀sín àtẹ̀yìn àti ìhun mi. Ẹ́ mi ò fẹ́ màmá bí màmá mu tó máa mú mu má. Mi ì fẹ́ màmá bí màmá mu tó máa máa mú mu má. Tó máa pọ́nmọ́ ẹ̀ lójú ẹ̀ tó máa máa wò ó square tí ò ní lè sọ dòdò. Mi ò fẹ́ màmá bí màmá mu tó máa máa mú mu má. Tó máa pọ́nmọ́ ẹ̀ lójú ẹ̀ tó máa máa wò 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 tó ní lè bọ́ra sí wò wò. Máa pọ́nmọ́ ẹ̀ lójú ẹ̀ tí ẹ kọ́kọ́ bu mi so náà, àpá eyín yẹn tí ẹ gbọ́dọ̀ yìí wà lára ẹ̀. Tẹ́ bá tiẹ̀ máa padà rẹ̀ àpá eyín yẹn wípé ọmọ tó fi ṣọ, báwo ló ṣe ṣe? Ọmọ tí wọ́n fi ọmọ tí mo ọmọ báwo ló ṣe ṣe? Inú ilé ni Mohbad kú sí, mi ìgbà ẹ gbọ́. Wọn náà ọ̀rẹ́ ẹ̀ yẹn ò lè ṣe bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ yẹn láìkí ẹ gan. Wọ́n ti jọ wà tipẹ́. Wùnmí sọ̀kọ́ tó ṣe fọ́mọ mi jẹ́wọ́. Tẹ́ bá jẹ́ ìyá yẹn ti ń ṣe bẹ́ẹ̀ yẹn ni, wọn ò ní níbi tán máa sá sí. But wọ́n mọ̀ pé wọ́n wo weak point màmá yẹn. Wọ́n wò pé màmá eléyìí ẹ̀ yóò wá ká máa rà lóhun tàbí ẹ̀ẹ́n ẹ̀ẹ́n wọ́n máa ń gúnyán sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀ẹ́n Ìbàdàn ń jọ̀ pé ẹ̀ẹ́n bẹ́ẹ̀ Àti mọ ẹni sùn jẹ́ pé màmá jàre, a máa ta ẹ sẹ́ńdọ̀ ẹ màmá, ẹ má worry, ọmọ yín ti ẹ jẹ́ kó tètè kínní kan, a máa fún yín lówó, ẹ ń ṣe kínní kan, ẹ mẹ́nu. Màmá òbí ara owó yẹn, kò sówó tó máa fún yín tó máa tó yín. Ọlọ́run kọ́ ló ń fún yín lọ́lá, ẹ̀ ń gbà lọ́wọ́ àwọn ẹni bí ni, ẹ̀ ń gba owó ìbànújẹ́ ni, owó ọ̀fọ̀ sí ní gbogbo yẹn. Gbogbo owó tó bá dá fún yín online gan, kò ń ṣòwò dùnú. Tó bá sì wò yín gan dì sí, kò dàbí ẹ̀ dàbí ẹni tó ti dáwó fún. Mi ì lè parọ́ fún yín, màmá, ẹ sòdodo, màmá, ẹ sòdodo, ẹ jèbùrẹ́, màmá, ẹ jèbùrẹ́, ẹ sòdodo, ẹ dodo sọ, ẹ dìde kẹ nọ̀rọ̀, ẹ sòdodo, màmá, ẹ nọra, ẹ sun oorun méjì tàbí a máa ń sùn, ẹ máa sùn lóru, ẹ máa sùn lọ́sàn-án. Oorun méjì tàbí a máa ń sùn nìyẹn. Kò ń ṣe pọ́jọ́ méjì lẹ máa fi sùn, kẹ má lọ lògùn oorun. Kò ń ṣe yẹn mo sọ fún yín rárá o. Mi sọ bẹ́ẹ̀ o, mi ní kẹ́ lògùn oorun kẹ́ sun 2 days o. Torí ìgbà yẹn lẹ́yìn máa tún lọ máa ní Prime Boy ní kí n sun méjì tí àbí a máa ń sùn sí, tẹ máa lọ sí pharmacy, tẹ máa lọ gba oògùn aríro àti oògùn oorun pọ̀. Rárá o, ẹ sun oorun méjì, ẹ mògì, kẹ jẹ́ tìǹkó, kẹ sùn lọ́sàn-án. Tẹ bá ti jí lálẹ́, ẹ fẹ́ kọ́ sí àtàtà, kẹ jẹ, kẹ sùn lálẹ́. Oorun méjì ẹ máa sùn, wọ́n máa gbóòórùn yẹn wá fún yín, ẹ máa sùn. Iye mi, ẹ sùn méjì tàbí a máa ń sùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn people tẹ fẹ̀yìntì yìí, ìkà ni wọ́n o, màmá. Ẹni tó bá mọ màmá kó lọ bá wọn, ìkà làwọn people yẹn o. Àwọn people yẹn, ìkà ni wọ́n o. Wọ́n pa yín lọ́mọ, màmá, wọ́n tún ní kẹ́ dákẹ́. Ha, màmá, ṣé kò yẹ kí ẹ̀yin gan fura ni? Wọ́n dúnbù yín lọ́mọ, wọ́n tún ní kẹ́ dákẹ́. Ah, ṣáwọn tó ní kẹ́ dákẹ́ ò ní kú ni? Ẹ̀yin tẹ́ dákẹ́, everybody, àwa tá à ń pariwo, gbogbo apáta la dágbádá kú. Ẹlẹ́dàá Mohbad gan tún wá ní jẹ́ kẹ́ kú. Ó lè jẹ́ kan ẹyọ kan tẹ́ máa ṣe nìyẹn, tẹ́ máa fi rí ìdáríjì gbà lọ́wọ́ ọmọ yín. Ẹ mọ́mí Mohbad, ó lè jẹ́ nǹkan ẹyọ kan tẹ́ máa ṣe nìyẹn, tẹ́ máa fi rí ìdáríjì gbà lọ́wọ́ ọkọ yín. Ó lè jẹ́ nǹkan tẹ́ máa ṣe nìyẹn, tẹ́ máa fi rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣe yìí, ìyá, ẹ ṣe yìí, ẹ jáde lábẹ́ bó ti ń kórí ẹ. Ọmọ mi kẹ́lẹ́ da ọmọ yín yọ́nú sí yín. Ẹ ìyá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí alukurian, mo bẹ̀ yín ni. Ẹ èmi gan fẹ́ máa kó gift sẹ́yìn mọ́tò wa, máa kí yín lé pé mọ́mí, ẹ máa mo yẹn ti lọ, à yẹn ti lọ, yẹn ti dàfí sẹ́yìn, kí n dọ̀bálẹ̀, kí n kó gift lẹ̀. Mọ́mí, ẹ má worry, ẹ máa jẹun wa pẹ́pẹ́pẹ́, ká ṣàdúrà fún yín, ká máa kí yín. Mama ìlérí Olúwa, ọ̀rẹ́ mi ni, mo tọ́jú ọmọ yín gan, mo jà, mo gbìyànjú. Àmọ́ nǹkan tọ́lọ́run ò bá fún mi ṣe, tí bá ṣe, máa jábọ́ sí ni. Nǹkan tọ́lọ́run ò bá rán mi, tí bá lọ ń ran lọ́dọ̀ télọ̀ gan, òwú máa tán, àtúníríran tán. So ilé ayé yìí lọ fáàgùn. Màmá, mo bẹ̀ yín ni torí ìyọ́nú Ọlọ́run. Bó jẹ́ ìyọ́nú Ọlọ́run lẹ rí, kẹ wá fayé lẹ̀. Ẹ wo, Ọlọ́run ti yọ́nú sí yín. Bó jẹ́ ìyọ́nú Ọlọ́run, ẹni tó bá dẹ̀ ti rí ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run ò ní filẹ̀. Ẹ lè fáyé sílẹ̀, àwa máa tọ́jú yín. Ẹ má bẹ̀rù kú, gbogbo wa la máa kú, gbogbo wa pátá. Something must kill a man ni. Ẹ jọ̀ọ́, ẹni tó ń pààyàn máa kú, ẹni tó pa ti kú. Ẹ understand? Ikú gan fúnra ẹ̀ tó ń pààyàn máa kú. Ikú fúnra ẹ̀, àsàràìlù fúnra ẹ̀, ó máa kú. Ẹ má bẹ̀rù, màmá. Ẹ̀yin tún àà ṣèbẹ́ náà gbẹ́sẹ̀ lápáta Kristi, kò jẹ́ kẹ́ bẹ̀rù. Ẹ jáde, ẹ jáde tán yányán. Gbogbo àwọn Kìrìsìtẹ́nì gbogbo orígun mẹ́rin àgbáyé máa dúró tì yín. Gbogbo àwọn mùsùlùmí àgbáyé máa dúró tì yín. Kò sí nǹkan tẹ́ bá ṣe, tó bá bá yín pé Ọlọ́run sí, gbogbo ẹ máa túká, ìmọ̀ta máa dasán, máa dòfo. Màmá, ẹ jáde. I believe you can help us finally. I believe it's only this woman. That's my own belief. She's the only one that can put full light. Ẹ mọ téèyàn bá sọ pé àwọn full light, kò ń ṣe light tẹ bá gbé mọ́tò lọ bòmí tó máa ní àwọn full light, under full light, under mọ́tò full light. Màmá ló lè tán full light sí nǹkan tá à ń sọ yìí.
Màmá ló lè gbé wa débẹ̀ tán. She knows a lot, even with no evidence. She just need to like to say her mind to the world, free herself from the bondage of devil táwọn ọ̀tá fi wọ́n sí. Màmá, wọ́n ti fi yín sínú gbèkú bẹ́ẹ̀. Ẹ wọ́n pa ọmọ yín, wọ́n tún ní kẹ́ ṣe báyìí. Ẹ wọ́n ti fi èèyàn sínú gbèkú ọkàn nìyẹn. Ẹ màmá, ẹ jọ̀ọ́, ẹ bá àdúrà sọ̀rọ̀, ẹ sọ fún àdúrà pé kádùrà nu àdúrà wa. Ó mọ̀ mí láti ilẹ̀ o, mi ìfẹ́ mọ̀ kan tó bá ṣe iwájú lèrò ń bèrò o, understand? Mi ìfẹ́ mọ ẹni tó bá gbójúlé, iwájú lèrò ń bèrò. Kò ń ṣerú ẹ o. Tèmi ní come out gẹ́gẹ́ bí mo fẹ́ kó jáde gẹ́gẹ́ bí ẹni táyé ti rò pin. Àdúrà, mo mọ̀ pé gbogbo àwọn message mi máa ń dọ́dọ̀ yín. Jáde gẹ́gẹ́ bí ẹni táyé ti rò pin. Tó bá sọ tòótọ́, tó sọ̀kọ́ tó ju ẹ rí fún wa, tó sọ jáde, kó jẹ́ platform ẹ ló ti sọ, ayé ẹ máa gbàtú sílẹ̀. O ò mọ̀, ọ̀rọ̀ yẹn ò yí ẹ. Ṣé o mọ̀ táyé èèyàn bá gbàtú sílẹ̀? O ò mọ̀ táyé èèyàn wá gbàtú sílẹ̀. Bí mo yẹ wà òkè, òun rí mi bí ẹni tó wà nù dè, èmi ò sínú dè yìí dey play àbó mọ̀ ni. Tèmi ni wípé jáde kúrò nùdè ayé tó fi ẹ́ sí. Ẹ̀gbọ́n ẹ lẹni tèmi ń torí ẹ̀ ń pariwo yìí. Kí ni wọ́n wá ń ṣe? Gbàgbé gbogbo nǹkan tó bá ti brainwash ẹ, mi ìfẹ́ mọ̀. Mo fún ẹ ní 3 years, àwọn people yìí máa gbàgbé ẹ, àwọn people yìí máa gbàgbé ẹ. Ọlọ́run ní jẹ́ ó padà sẹ́sẹ́ àárọ̀. Mo mọ̀ kọ́ tójú ẹ̀ ń rí lẹ́sẹ̀ àárọ̀. Àdúrà, Ọlọ́run ní jẹ́ ó padà sẹ́sẹ́ àárọ̀. Ó ní bọ́mọ aráyé fọwọ́ tì ẹ́. Àdúrà, àdúrà lórúkọ ẹ̀ ni mo ṣe ń gbàdúrà fún ẹ. Please support us, sọ tòótọ́ sórí. Mi ò ní kó support mi, kó sọkọ́ tó mọ̀ nǹkan tójú ẹ rí. Jáde pẹ̀lú bínú, jáde pẹ̀lú kanra gẹ́gẹ́ bí ọmọkùnrin tí ọlọ́ tó dá wá sílé ayé láti wá fèsì problem tiẹ̀. Jáde, wọ́n ti pa ẹ̀gbọ́n ẹ̀, jáde tán, ó sọ̀rọ̀, kó bọ́, kó bọ́. Ìrìn àjò wà wájú ẹ. Ìrìn àjò má yẹ kó máa ráyè sọ̀rọ̀. Ìrìn àjò òdùnnú dín ìrìn àjò gbẹ̀kun. Má yẹ kó máa ráyè bá tiẹ̀ jẹ́. Àdúrà, come outside, tell us what we want to hear. Sórí ìkànnù wa àti mummy ẹ, Ọlọ́run máa lò yín, má worry, Ọlọ́run máa lò yín. Tọ́lọ́run bá ti wá lò yín, tẹ́ sọ tòótọ́ fún wa, mo wá bẹ Ọlọ́run kó tú yín sílẹ̀, kó dẹ̀ dáríjì yín. Mo bẹ Ọlọ́run, lẹ́yìn tẹ́ bá sọ tòótọ́ tán, Ọlọ́run máa dáríjì yín, àwọn abiyamọ yìí máa dáríjì yín. Ẹ lè lọ sẹ́wọ̀n ìgbére pátápátá bí jẹ́ 2 2 months. Ẹ máa fi King Champion lẹ̀, òun lè lọ sí tẹgbére, ó lè gbẹ́ ní egbére gan wẹ̀wọ̀n. Wọ́n máa bá rẹ ní egbére, wọ́n máa fún òun tó pé ẹni egbére ni kó máa tẹ́ nínú cell o, torí egbére lélẹ́yìí o. Yes, bó ṣe máa rí nìyẹn, because wọn ò lè, you can't tell me that èmi tí mi ò sínú ilé, tí mi ò sínú sim, tí mi ò mọ̀ kankan, tí wọ́n dẹ̀ ní kẹ́ mú evidence jáde, no evidence. Ẹ wọ́n ní kẹ́ mú evidence jáde, no evidence. Ẹ ní evidence, ẹ ní evidence, ẹ ní evidence. Ẹ dẹ̀ ń parọ́ mọ́, ẹ ń parọ́ mọ́ evidence. Ẹ̀yin ò lẹ́ evidence, ẹ ń parọ́ mọ́ evidence. Ó dà pé ẹ̀dá àwọn ọ̀rọ̀ mi dì mú. Àwọn people yìí, wọ́n burú, ẹ wọ́n burú, ìkà ni wọ́n. Àgbàrá wọn náà ò nílé wò, àbó mọ́ ni. Àgbàrá wọn náà ò nílé wò. Kí ló rò? Ẹ bá mi parí òwe yẹn, àgbàrá wọn náà ò nílé wò sẹ́ẹ̀. Ẹ bá ń parí òwe yẹn sẹ́, àgbàrá àwọn náà ò nílé wó. Ẹ onílé ni ò ní gbà fún ẹ.
Ẹ́ Mr. Káyọ̀dé, kí lẹ rò? Ọlọ́run sẹ́ onílé tèmi ò lè gbà kẹ́ wọlé eléyìí. Ilé tí Jésù kọ́ ni ilé yẹn, a kọ́ sórí àpáta Kristi la kọ́lé wa sí. Ẹ̀yin dúró sórí Kristi ni, àwa kọ́lé sórí àpáta ni. A lè lé ikú omi tẹ dúró sí at any time. Kàtúnà a fẹ́ kọ́lé síbi tẹ tún dúró sí. So ẹ má kàn máa dúró sórí Kristi àpáta lásán, ẹ máa kọ́lé síbẹ̀. Wicked people, wicked soul.